Fi wọ́nà òkè. Ohun tó bá ti mú ẹ, tó bá ti rí ọ, tó bá ṣe, Ọlọ́run á ṣe ẹlòmíì. Ọlọ́run ló ń fọwọ́ gún lójú, èṣù ló ń béèrè pé kó ṣe fún ẹ. Àmọ́ gbogbo ẹni tó bá ní ọ̀dàlẹ̀ àfibiṣólóore lòún fẹ́ máa kín lẹ́yìn, ẹ lọ kọ́lẹ̀ irú wọn yẹn. Tó bá dijọ́ tí wọ́n bá retí aṣọ ìbora, wọ́n wá máa béèrè lọ́wọ́ pé ṣẹ́ni yóò bímọ ni, ká má tẹ̀ lè réyàn kan daṣọ àṣírí bò ẹ, nítorí pé ó fẹ́ ṣàkọ̀rọ̀ lórí social media. Legacy oní legacy, ó ti fẹnu run. Èmi ò ní kọ́ mọ́ má fi ibi ṣe olóore o. Èmi ò tọ́lọ́ bá àdúrà tèmi kọ́ máa gbà ní pé gbogbo oore tọ́lọ́ bá fẹ́ tara tọ́ mi tó fẹ́ ṣe fáwọn èèyàn, Ọlọ́run bá jọba mi dínkù, má jẹ́ kó jẹ́ ọ̀pọ̀ nú ẹ̀ àfibi ṣolóore ló máa jẹ́. Tó bá wá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ pa pé wọ́n ń sọ̀rọ̀ sex, ìwọ tó jẹ́ pé sex ló fi gòkè, ah, bàbá ń bàbá ti gbọ́n, ah, hey, wo lọ́wọ́n ba àwa wí tán wá ní kó bẹ̀bẹ̀ wá ń bẹ̀bẹ̀ wọ́n ẹ máa you have six sins with me. Mo lé mi o tí o jẹ́ nǹkan kan tí mo fi mo wá ń gbé ẹ́ níbi tó wà ní tí mò ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ fíìmù yìí. Mo fi Ọlọ́run bá búra, mo fi ijọ́ tí wọ́n gba aago lọ́wọ́ mi ní ìwàyà nítorí mo lọ gbé ọmọ yìí, mo fi ijọ́ yẹn mo fi kọ́ lọ́rùn. Mo fi ijọ́ tó jẹ́ pé nítorí pé mo lu ọmọ yìí, torí pé mo lu ọmọ yìí, ẹni tàdéjọ́ wà tó ń wò ó pé ọmọ tó mọ̀ rí tí ò mọ̀ act ló wá fẹ́ gbégorí mi, táwọn èèyàn dẹ̀ mọ̀ pé mi àti ẹ lọ̀rẹ́, tó wá hun jọ pọ̀, tó hun rọ́jọ pọ̀, tó níyàn kan ẹ, you want to have sex with me, he now drop me on the road. Mo wá face gbogbo ogun yẹn, mo charge wọn at mo wọ́ ọmọ yẹn kiri pẹ̀lú Instablog kí lè sọ fún wọn pé irọ́ tẹ pa mọ́ mi, ẹ wá padà sọ fáyé pé irọ́ lẹ pa lórí pé mo ṣe oore fọwọ́ yìí náà ni o. Tó bá gbé ẹ lọ tókun-tókun, tó gbẹ̀ràn tókun-tókun tí mi ò rẹ́ran jẹ, tí mo dẹ̀ wà lórí ọwọ́ mi, kéèyàn kan tún wá, ó wá rò pé bàbá òun ti fẹ́ ṣubú. Ah, ẹ wò ó, mi ò ṣe cousin Jésù o, kò kéèyàn kan má tọ́jà mi. Tẹ bá ti ẹni tó bá ti wò ó pé lórí social media àfibiṣólóore lòun fẹ́ máa tẹ̀lé, lòun fẹ́ máa kín lẹ́yìn, èní kọ́ lọ́jọ́ ìyá yín. Ìjọ tẹ bá wà nù hospital tó wò ó pé ta ló máa dúró tì yín báyìí, tó máa wá béèrè pé ṣé ẹ̀ lọ́mọ ni. Ah, táwọn ìwà wò báyìí pé àwọn ọmọ yẹn ò lè wá, àwọn ọ̀gbádùn, ọmọ yẹn kàn déédéé kórìíra ẹ̀ náà ni, wọ́n kọ̀ wò pé kò lẹ́tọ̀ọ́ sí ìfẹ́ látọ̀dọ̀ àwọn. Ìyẹn ni wípé ẹ ṣe kí ni, ẹ lọ wo nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn. Nígbà tí kó tiẹ̀ kéèyàn máa gbà tá àjọ gọ̀, àmọ́ bí èèyàn ṣe ń gòkè ní iṣẹ́ wa yìí. Àmọ́ tẹ́ bá ti rí padà pósítà bí wọ́n ti ń lò mí, kò ń ṣe hack, kò ń ṣe skill o, ìdí ti yẹ kó tó dé stage yẹn. So béèyàn kan bá tán is a God's doing. Béèyàn sáré, wọ́n ti ya fọ́tò, ojú ti fẹ́ bó, wọ́n ti kun pancake kọ́ ṣáà lè tàn. Ah, àdìkíní kan ń tẹ bá rí bọ̀ bẹ̀, àti pé irú wọn yẹn, irú ọmọ ò lè fẹ́ kó kó sí wọn lọ́wọ́ náà. Ẹni òfò máa ń pàdé ẹni àdánù ni. Ká gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́. Mi ń fẹ́ sọ̀rọ̀ ságbàlagbà, but ẹ jẹ́ kí n fi eléyìí ṣe tẹ́lẹ̀ kí yẹn lọ náà. Máa fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Majority àwọn obìnrin tẹ bá rí pé ó react sí mi, ọ̀pọ̀ nu wọn, wọ́n ti fìdí gba máìkì ni, wọ́n fi gba máàkì. Àwa ń jìyà orúkọ táwa ní ni. Mo jẹ́ tó pọ́nbélé, ibi tí mo dẹ̀ bá gòkè mi ò bá bẹ̀jẹ̀ mi sọ́nà sí. Ẹ lọ wo ẹni tó bá yẹ pé ibi tí wọ́n tó ti rí oore ọ̀fẹ́ láti gbàbẹ̀ dìde jẹ́yàn, tó bá sọ̀nà sí, ẹ lọ wo ìdílé wọn dáadáa, ẹ lọ wo àwọn tó bí. Kámbọ̀sì bọ́ sí eléyìí kò tiẹ̀ tí ì ní kankan, kò tí ì jẹ́ nǹkan kan dìṣẹ́ yìí. Gbogbo nǹkan tó fẹ́ lòun gbà, àwọ́dù tó lòun gbà, ìdí ni. Àmọ́ ẹ lọ bèrè lọ́wọ́, ẹ lọ bèrè níbi tí orí ti yàn, ẹ sọ fún yín, wá sọ fún yín, there is something they call natural justice. Kò múyàn wọnú industry, kò sí rántí ò tí ì patán o. Ẹni tó ti torí pé mi ò lòun, mo lu ọmọ yìí, tó wá set blackmailer against me, tí mo ná thousands of naira, wọ́n ọlọ́pàá àti kóòtù ṣe gbogbo ẹ̀, ló padà di mentor. Kọ̀dẹ̀ mọ̀ pé ìyẹn gan gbọ́n, ìyẹn gan lò wọ́n ni ọmọ tó gbọ́n.
So ẹ má jẹ́ kí ọ̀kan tàn yín o. Ẹni tí mi ò mọ̀ rí tó ní ìwọ́n tó gba pátá níbi tọ́lọ́ tá a bá dé, ìwọ ló máa mú pátá wà. Inú mi kàn dùn pé mo dùn mi ò kò sẹ́ni kò sí bó ṣe lè fẹ́ rí, mi ò lè lo force, o ò lè force mi, lè force obìnrin kankan ṣe anything lé ayé mi. Tá a bá jọ wà nulẹ̀ gan, kò mẹ́rù lẹ̀ gan, kò fẹ́ mẹ́rù lẹ̀, tó o bá ti sọ direct kọ́bọ̀ ò lè jábọ́. So ẹ̀yin tèmi, ẹ má gọra yín o. For those of you that have seen the movie Ọkọ Ìyábọ̀, you can now see what I'm saying. And then the consequence is this: nobody has ever banned my movie. I am not a member of TAMPAN, so they cannot suspend me. Mo ti dá email wọn padà, back to sender, back to sender. When you're ready to treat your members right, then I can think of maybe I want to join you officially and be a card carrying member of your organization. But for now, Ilé Koko Tagbe, gbogbo wa, the major association all of us has is ANTP. Or anybody in there. So that has been sorted. Secondly, don't be fooled by the fact that you cannot mention names. Àṣà ni pé igi botanical name kọ́ la máa lò nínú fíìmù, orúkọ la máa lò. Wọ́n ti lórúkọ mi, first name nínú fíìmù dáadáa. In fact, wọ́n ti lo Yomi tó yẹ pé Yomi kú, but I cannot say Yomi. Yomi èwo iṣẹ́ mi lẹ́ ń sọ? Kò bá ọba sọ pé onítọ̀hún ó yọ̀dí, ọba ní onítọ̀hún ṣe kìíní kan. Yomi is Yomi. I am saying so they don't have a locus standi because I have not in any way infringed on anybody's right. Wọ́n ní tó bá wò pé òwe yìí ìwọ ló ń bá wí kására ọkọ̀ tún bẹ̀ ṣe, wọn kì í tán anybody fún yẹn. So if anybody is tutoring you, giving you some backward tutoring on social media, wọ́n kó bá brain yìí ni o, wọ́n kó bá brain yìí. Èmi ò mọṣẹ́ tí mo ti ẹ̀wẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé orúkọ mi ni Yomi ń bí Yomi lọ́hùn. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Tó bá ti mú story mi ṣì ń bọ̀ tó máa heavy tẹlòmíì tẹ máa sọ pé òkè o. Tó bá ṣe ń gbàgbé àlàyé ti ṣe kí ni, ó ti dúró digbí, torí at the end of the day náà, àjọ ń wora wa lókèrè, everybody ṣe bó ṣe ń lọ ni. I am saying so ẹ̀yin tèmi, ẹ má gọra yín. Nothing, nothing, absolutely no, nothing do me. I'm fine, I'm good. And again, máa ma ju lámbà yẹn after this broadcast. Tí báyà lẹ́nu máa padà wá, èyí tó péré ẹ̀ ní Fẹ́mi àbí kí ló péré ẹ̀ yẹn, àgbà máa fún ní nọ́ọ̀kì tiẹ̀. I am saying àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́ rí, ẹ̀ gbọ́ lẹ́nu mi. Ẹ mọ̀ pé onídọ̀tí ayérayé, oníjìbìtì nọ̀bì òun ni Brian. Ó yẹ yín, màá fún màá I will take him to the cleaners and keep him in his corner, but that will be the next broadcast. So ẹ máa wò ó ti yín, kò dẹ̀ sí tó kọjá àbáwí náà nu wọn tá a bá ríra physically. So ọwọ́ kan nìyẹn. So ẹ̀yin tèmi tòótọ́, ẹ má gọra yín, ẹ má tẹ̀lé àwọn ọ̀dàlẹ̀ o, àwọn tí wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọ̀rùn kò pẹ̀tẹ́pẹ́tẹ́ ta nà ní pọ̀pá. I am saying ẹni tó bá tabà kó ṣe kí ni, kó ka sára. Àmọ́ ọmọ tí díẹ̀ yẹn ti yẹ̀ tọ́lọ́run wá ní pé ọwọ́ ẹni òfò tó pàdé ní àdánù ló máa padà kó sí. Ẹjọ́ ọjọ́ máa rán o. Tó bá ṣí ìdí yẹn, tó bá rí iye tó bá yíre iye igi tó ti kó sádògán yẹn nínú industry wa yẹn, àyà máa lò ó bẹ́ẹ̀ ni ẹlẹ́ni nígbà tó ń gan ó báwo ló ń ṣe fẹ́ ṣe gbogbo packaging lórí social media yàtọ̀ sójú ayé. Ìwà ẹlòmíì lójú ayé ò lè rí ọmọ gidi. So wọ́n mọ̀ kọjọ máa kí ni, kọjọ máa rán. So irú wọn yẹn wọn ò sí ń bẹ̀. Àmọ́ èmi, ẹ jẹ́ gbogbo wọn máa bọ̀ one by one. Wọ́n lé ọ̀kan náà ẹ tí wọ́n ṣí irun sí lórí, wọ́n níyẹn náà sọ̀rọ̀. Ẹ màá fún jẹ díẹ̀, màá tún rán lọ sí ọkọ ẹ̀, màá rán lọ sọ́kọ ẹ̀ náà kí yẹn náà mọ bó ṣe ń lọ. Ẹ kọ ẹ̀yin my fans mi, ẹ̀yin fans mi, ẹ ṣáà kọ̀ má bínú. I'll go a little bit off. Mo fi packaging sí tẹ́lẹ̀, but ẹ jẹ́ n go off a bit. So enjoy this particular one for now. Màmá fún wọn each person lẹ́yìn kankan, ó yẹ yín kọ́ lè mọ bó ṣe ń lọ, kọ́ mọ̀ lára. But those of you that have been seeing the movie or that have seen the movie, you need to go out there and say your bit and tell them what it is. Not because the film will not come out when it is time. By the time I am done, we will take it to censors board. Ibi tí agbára censors board dé, ká tó gbé lọ bẹ̀, a máa lọ gba approval lọ́wọ́ wọn. Wọn ò ní sọ fẹ́mi pé àwọn ò ní censor ẹ̀, wọn ò ní sọ fún pé àwọn ò ní rate ẹ̀. Mo fi Ọlọ́run bá búra, mo fi àwọn tó ní Nàìjíríà búra, ẹ sọ pé mi sọ bẹ́ẹ̀.
Ìrọ̀rùn ló máa fi censor ẹ̀, tó máa mú certificate lé mi lọ́wọ́, tá a dẹ̀ máa tà sí DVD. Ìyẹn máa lọ. Ọ̀hún wí ni ọ̀hún lè wí ni mi, torí mi kì í ṣèdọ̀tí, máa ń wà lórí ọwọ́ mi. Kí n dẹ̀ tó ṣe nǹkan, mo máa ka. I need to know the nitty gritty where my stand is. So that movie will come out. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé wọn ò bá ní ẹ̀ àti pé kò sí nǹkan kan ni mo sáré flash yín. Almost hundred and something thousand tí wọ́n sìn from the update. So that is that one. Then tó bá máa bọ́ sórí Africa Magic, ẹ máa rí wò pẹ̀lú rọrùn. Gbogbo it's almost not this time is the wrong timing. Ẹ má jẹ́ kó bóbó yín ọ̀n jánu lórí social media ni. Èmi ò ní fake account fẹ́ fi bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Original account òun lélẹ́yìí àti fingers mi. Tí Ọlọ́run bá dẹ̀ ti gba account yìí lọ́wọ́ mi, ẹ máa gbọ́ wíní rìn lọ o. Kò sí bọ́ ifẹ́ ṣe. Àti pé ẹ má gọ̀ra yín pàpín ìyá anybody. Àwọn ṣe dáadáa nú ayé offline, àwọn tèmi kó mi jẹ. Ó yẹ yín, àwọn tó bá ti ṣe ségesège, a máa mú sí wọn lára. Ó yẹ yín, ẹ kọ́ máa lọ bílí pé ìtì ń ba kinní kan kó bá mi o, kọ́kọ́ ò bẹ mi o. Nǹkan tí mo mọ̀ jẹun lọ gbé wáyé igi ọmọ wọn ni máa tọ́ mi. Mo mọ̀ pé Ìyábọ̀ fúnra ẹ̀ gan, gbogbo ẹnu yọ mí, èmi ló máa fi ṣe last láyé ẹ̀, kò tún ní dáṣọrú ẹ̀ ṣòro mọ́. Tó bá gbọ́ yọ, ó máa mí lọ, tó máa dùn lọ́wájú báyìí ni. Yọ̀mí Fábíyì mo kú. Yọ̀mí, torí pé láti ilẹ̀ sábà di sábà, oníkálukú ń gbà fúnra wọn. Òun respect mi, mò ń respect ẹ, òun ṣe normal. So èṣù ló ṣe ọmọ àgùntàn tó dúró wò kòkò lójú àti dúró gungi dúró gungi àti bẹ̀rẹ̀ gungi bẹ̀rẹ̀ gungi. Ẹ má jẹ́ kó wọ̀ mí lára, kí n má wọnú ọ̀fọ̀, nítorí táxi bá dé. Ẹ wò ó, àrítàgìrì ń tẹjọ. Bọ́mọdé bá rí mi á tagìrì, bàgbàlagbà bá rí mi á tagìrì. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ̀mí wọn ò gbé. So nọ́mbà ń bọ̀ fáwọn yẹn o. Mo sì máa ṣe professional interview irú ọmọ yẹn tó ti mu tó ti lè dá orúkọ ẹ rí receipt tí máa kó jáde tó máa flash. Irú wọn yẹn, they don't have a place on. Ẹ̀mí wọn ò gbé, ẹ̀mí wọn ò gbé. Ohun tó bá ti mú wọn, àwọn kan wà tó ò gbọdọ̀ ṣíwọ́ lù mọ́, ò gbọdọ̀ ṣíwọ́ lù òbí ẹ, ò gbọdọ̀ ṣíwọ́ lù tíṣà tó fẹ́ kọ́ ẹ ní one two three tó fẹ́ fi jẹ́yàn lọ́la. Social media will tell you abuse your teacher. Social media will tell you you can abuse your God. Ẹ nítorí bó ṣe rí nìyẹn. Ẹ ò níbẹ̀ débẹ̀ nígbà tá a tàn ẹ́, kí ló tí wọn náà tán rẹ̀?
Upgrade to watch videos without ads breaking your focus. Try our student plan free for one month.
Ojú wo ló gbọ́dọ̀ máa kọ́ ọmọ?
Yourself, what else could possibly go wrong?
Oore tọ́lọ̀ ń ṣe fọ́mọ yẹn lòmíì, o á ti rí o gba fọ́ọ̀mù, èèyàn dẹ̀ wò sùsùn, ó fi ẹ́ star a big project. Kí ló lò yẹn tán fún o? Mo ti lélẹ̀ tán. You thought I am done, I am done using this guy, let me jump on the next person. This same location ti jump pẹ̀lẹ́ lòmíì. Ìyẹn gan omi ìròyìn yẹn gan gbádùn ẹ̀ tààrà débi pé o tún ti bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Èyí tó wọ́ọ̀sì jù, how can you go behind me and do rubbish with my promoter, débi pé ó affect owó production mi, débi pé mo wá dẹni tí wọ́n wá ní wọ́n stop royalty fún àwa tá ń gba royalty? Àwọn ẹ jẹ́ mọ̀ yàtọ̀ nínú àwa tá à ń ṣe fíìmù nìyẹn. Àwa tá à ń gba royalty tàbá shoot film àpọ̀ pé agbọ́lá tó 10 nínú industry yẹn in the last 10 to 15 years. Kí lọmọ yìí dé life mi tí mo ṣorí èyí fún báyìí, tó kọ̀ lọ lẹ́yìn mi lọ mú level fàlàyé yẹn, gbogbo ẹ̀ dàrú, royalty stop, owó production gan ó dínkù. Màmá fowó máa ṣe máa fowó mi kún fíìmù kí fíìmù lè gbé, kó lè gbé pẹ́lí. Ọmọ yìí dẹ̀ mú level lọ, ó kúrò ń bẹ́ẹ̀, kò sí bẹ̀rù, kò sí ìṣáájú. Ó tún mú ànádá olóhùn kọ̀ọ̀kan wèrè kan tí yẹn kúrú bí ìràgó báyìí. Next thing, ó tún ti jump sọ́dọ̀ láwọ́ọ̀dù, ó ti mú level lẹ̀. DOP mi ìyẹn ti gba PM, mo ya lé yẹn pa. Ẹni pé mi ò ń kí yẹn gan ṣọjọ́ ìbílẹ̀ ni mi ń kí ẹ bọ́dẹ̀. Ibi tí wọ́n ṣe sí òun lọ́mọ máa fẹ́ máa jẹ. Wọn ò mọ̀ pé gbogbo kíní yẹn ègún ni. Ẹ wòye, ẹ wòye, ẹ wòye okó, ẹ wòye okó kéèyàn lè bá ní 1 million followers. Kí ló dé kéèyàn dún àdúró okó yẹn kó wá tó wá padà sọ́dọ̀ ẹni tó rò tẹ́ rò béèyàn àṣẹ? Anyway, social media máa tàn yín kú ni láwọn tó ń jẹ́ nǹkan kan offline. Wọ́n máa fi fake account, wọ́n fi máa torment bàbá wọn.
Ẹ jẹ́ mi mo jókòó, wọ́n mú irọ́ tó tán mi. Kó wá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn máa béèrè pé if it was about sex that you did not give, so it means you must have given the sex before you were starred in a movie that you are not a star, you are not known, you are not skillful, or lit any coach take time ẹ̀ láti kó ẹ. I sent the script and I was doing all I can. Tó bá ti wá báyìí, máa lọ fi mọ́tò mi gbé. Tẹ́ bá rí bó ṣe kẹtàn bí monkey post, wàhálà tí mo ṣe nígbà tí acting yẹn wọlé dé stage kan, director mi gbọ́rí ilé ayé mi kí director wà lórí set. Àlàyé ṣe ló abilare ṣe ló mú ó mú kìnìún lẹ́ni. Ó ní, "I have a meeting, I have to go." Day three lọ ti lọ. Èmi ni mo face production yẹn tí mo direct iṣẹ́ yẹn kanlẹ̀. I didn't plan to direct. Ìjọ yẹn ni mo ti gba baptism in directing. Kí wá tiẹ̀ wá jẹ́ kí wá jẹ́ ni tí ò da. Ṣerú ọmọ yẹn gbọ́dọ̀ wò pé, ah, ẹni tí ń lọlẹ̀, jẹ́ kí n bá fi kún. Ó rò pé èmi máa lọlẹ̀ nígbà tí mi ò ṣògùn owó kìkì, mi ò ṣògùn kìkì láìfù mi. I am just a straightforward talented film. Níwọ̀n bá tèmi, mi ì dẹ̀ fi yọjá. Ẹ̀wọ̀n ọdún tá a ti ń produce bọ̀, mi ò ń kọjá yàrá mi, mi sọ pé put me in your movie wá nítorí ẹ̀. What right do you have on my productions? I said it to her in one of our messages. Mo ní wo tọ́ntínní tó ń tẹ̀lé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ ń rúra yín tẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Mo ní wo kó wá ní pé bẹ́ẹ̀ ṣe jọ close yẹn, kó wá lọ mú another new face wá, kó ní kí ẹni yẹn kó wá play major role lórí tọ́ntínní tó ń tẹ̀lé. Mo ní, how do you think that person will feel? Bóyá kò ní gbé májèlé jẹ fún ẹ àbí kó finish yẹ. That was exactly what happened with ẹni tẹ́mi àti ẹjọ́ close that used to be my best in the industry then. Tó wá wò sùsùn tí mo ní èmi wọ́ ni mo fẹ́ ṣe lóore iṣẹ́ tó o bá tiẹ̀ ro gbogbo nǹkan mọ́ mi lára, ó ò rojọ́ yẹn. Wọ́n wá náà wọ́n náà sọ̀rọ̀ showbiz, gbogbo eléyìí, controversy will always win. This is what I planned. I personally planned it this way. Ẹ mọ èèyàn tí ò ń gbọ́n pa mi tẹ́lẹ̀ tó ń gbọ́n pa mi ṣọ́ máa nà wọ́n máa dá mi dúró títí pé, why did you produce? Ta ló fẹ́ ṣe wo lọ́nà lọ́nà ẹ pẹ̀lú? Torí pé bàbá yín ti ń lag behind tipẹ́, wọ́n ti dàgbẹ́ lù mí. Mo wá ṣe kí ni mo tún wá tún èrò ara mi pa. Àwọn dá gbogbo controversy wà lẹ́m̀bẹ̀ nítorí pé kò ná ọpọlọ, kò mọ̀ pé it is added advantage on what I stand for in Nigeria, in the society in Nigeria. Ẹ ní dákẹ́. Human rights or human rights ambassadorship is what tó máa fi ń bẹ̀yàn ni, kò ń ṣe kan tó máa lọ ń gbà lọ́wọ́ yàn. Kò ń ṣe pé ẹ àtàbà ti gbà lọ́wọ́ ẹ ò ní jẹun wọn. It's not something you give me, it's what I wish to do. Ẹ wá wo iye tí ẹ lọ ẹni tó kó sí lọ́wọ́ náà tí ẹ mọ̀nà. Ó mọ̀ pé kí irú ọmọ yẹn tó lè máa wà nínú fíìmù káàkiri, òun fúnra ẹ̀gán mọ iye àrùn tó ń gan ti kìíní bọ̀, ká má ti wá sọ obìnrin. Tó bá ń tán ipò glory ni, kò ń ṣe glory o. Celebrity paparazzi ó máa ń work better. It makes people get attracted to you. Packaging yẹn kí o fẹ́ ní 2 million followers, o fẹ́ ní three kọ́bọ̀ ò sí ń bẹ̀. Lẹ́yìn pé kọ́ ló máa polówó, àwọn máa polówó rọ́ bàbá bò ní kí. Àfi tó bá lọ ṣàwórò mọ́, tó bá dẹ̀ ṣàwórò mọ́, wọ́n ṣe é, wọ́n ṣe é, ọrùn ẹ̀rọ ó máa padà bá kìlẹ̀ lórí létà. Hello? Hello? How are you doing? Abayomi. Yes, Alpha Bravo, Alpha Yankee, Oscar, Mango, India. That's correct. You've got a lovely voice. Okay. I'm happy to continue in English, even though my English is not very good.
No. I'm fine. I'm fine with English. I'm just cracking you up. Okay, can you do me a favor? Can you do me a favor? Hello? Can you do me a favor? Can you call me back in 30 minutes time? I'm having a live broadcast in the compound, okay? 30 minutes. I appreciate you. Thank you. Bye bye. Ẹni pé mo fẹ́ èbó. Èbó gan ní èbó. Ẹ̀rù bẹ̀ èbó. Mo ní èbó. Can you call me back 30 minutes? Káwọn bọ̀ èbó èbó dùn. Ṣẹfẹ́ gbọ́ tọrọ. Mi ń gbọ́ èbó tí bá ti wọnú ìlú èbó. Ṣùgbọ́n ní port of entry, etí mi máa ń tàn lẹ́ni. Màá jẹ́ kí ọ̀kan lọ ṣe kí ni? Kó lọ ní, "Are you sure you want to depart? I depart, I deport you." Màá lọ ní yẹ́yẹ́. Wọ́n kọ́ mọ́ olú ẹ̀ sínú plane ni. So kó bá làálẹ̀ báyìí. How long are you here for? 2 weeks. Why you see friend? Àjọ gbọ́dọ̀ máa gbọ́ra wa. Kí ẹ̀kọ́ bá lọ fi tiẹ̀ kó bá tèmi. So what I'm going to say in essence is that gbogbo àwọn tó bá ti rí pé àwọn ti ń búyàn ṣe gbá kan lórí social media, jẹ́ ká sáré lọ́rùn ẹ lọ wò wọ́n, ẹni bí ni wọ́n. Gbogbo àwọn ọmọ yẹn máa ń sọ fún ẹ, rọra máa kánjú. Ẹni tó mú ẹ wá tí o mo àní mo tún wọ́n tán ẹ, I did audition. Mo ní video audition wà lọ́wọ́ mi, màá upload the audition yẹn láìpẹ́ yìí. Kẹ́ wá wo gbogbo fídíò yẹn láti òkè délẹ̀. Tẹ́ bá rẹ́ni tó ju ẹni ó tún múrọ́ palẹ̀. I went to the audition. You're not nobody is entitled to any role in my movie. Whether you are my apprentice or you came for audition or I see you, it is going to be my own free will. And there is always the difference between sexual attraction and sexual harassment. It's always, always, there is always a difference between them. So basically, people should understand that we live in a changing world and we live in a very sensitive world that people actually use social media to actually buttress their witchcraft. Mi ò ní fake account nílé ayé mi. Mi ì báyọ̀ ṣe rí. Kò tiẹ̀ ọ̀kọ́ sí mi rí. Mo dẹ̀ máa ń sọ, even when I was with my ex-friend, I am not always motivated. Mo máa ń gbọ́ kó wá sọ pé o ní fake account. I have never studied you. I will never do. But the fact remains that do we look like somebody that n tó wà ń brain wide, then fake account in the next thing? Yankee money. Yankee money, gbogbo Houston, Texas. Ẹ yàrá. Ó yàrá. Ẹ jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni bàbá mi. Ó yàrá gbogbo ABK, gbogbo Houston, Texas. Máa wá ṣe máa àwọn ti dandan. Ó ti di dandan. Ó yàrá Yankee money. Ó yàrá. Ó yàrá àwọn tèmi, ó yàrá. Ọmọ ẹ̀gbá ọmọ Lísàbí, ìyá kọ́bẹ̀. Ẹ máa kọ́ máa ṣe fàájì. Ó yàrá. Bàbá mi kò ebi kọ́. Ebi kò ṣubú ní débi kó máa dọ̀bálẹ̀, ebi kò gbé. Ibo ẹ orúkọ máa fòyìn sí, máa fi yọ̀ sí, yóò dẹ̀ dùn. Ó yàrá. Ó yàrá, respect. Gbẹgbẹ yìí. Ọ bá mi kí wọn. So ẹ̀yin tèmi, part of the reasons why I am always like feeling why are people like this in this industry is because àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ I have always been the bá wo nature mi yẹn rí pé I always want to support. I always want to be there for people. That is how I have been raised. But I now realized immediately that wàá máa ẹni tó kéré jù gan tó bá gbéra ẹlẹ̀, tó bá help ẹ̀, tó bá dórí social media, they will say you are doing it for clout chasing, you are doing it for attention. Mo wá wò pé ṣé wọn ò tọ́ yín dáadáa ni? Ṣé yín ò kì í dúró tíyàn ẹ̀ mọ bó ṣe ń ṣoore ni? And then I keep wondering that why are you like this? O lè mi ò èmi ò mọ báyẹn tọ́ lómi o. You can never be my friend or be in the same association or kó wá ní problem, kó jẹ́ pé ọkọ máa finish ẹ̀, kó jẹ́ pé mi máa kọ́ bọ́ta.
Or I will be the person to be. No, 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 I don't do that rubbish. Òun lè ṣe rí pé when they look at it, èyí tó lè sọ pé òun lè tẹ́mi wá fẹ́ nu wọn ò tó kan. I am saying èyí tó wà ní irú èmi sìn máa o máa fẹ́ torí mi ń ṣe ẹni téèyàn lè control. So máa mú topic wọlé orí tó ló tó ń ṣí gbogbo orí ti bó jẹ, wọ́n ṣe kórun sí lórí. By all standard, àsín sàwáwù. Àwọn tó yẹ pé ìgbà tí industry tẹ̀ tí tó ti wà àti wíwo èèyàn lójú gan nira. Tó bá wá ń jójú àjò sẹ́yìn, tó lọ jójú àjò sẹ́yìn, kírú yẹn ló ń fẹ́ wọnú sùúrù èmi lára. Ṣé èmi jẹ́ ẹni tó ń bọ́ ni? Àbẹ́mi jẹ́ ẹni tó máa ní ìjọba ó yá, I will stay inside, ìwọ nìkan ni kò jáde níjọ́ wedding? Èmi ta lóbìnrin náà tó máa sọ̀rọ̀ ẹ̀ fún mi? Àbí mo jẹ́ ẹni tí èèyàn kan máa sọ pé time báyìí ni aṣọ báyìí ni kò wọ̀, ibi báyìí ló lè lọ, or ẹni báyìí ló lè support? Àbí mo jẹ́ ẹni tó máa sọ pé okay o, ó yá, wọ plane láti Lẹ́kí, wọ plane lọ sí Ìkẹjà, kó sọ fáwọn èèyàn pé mo ti bímọ, mo fẹ́ wá pàdé mi? Ọkọ̀ wa ń jọ kó mọ, àwọn oníṣe kó mọ o. Èèyàn kan máa dáná kó mọ lọ́wọ́, wàá wọ plane, wàá dẹmọ, wàá wọnú èrò ńbẹ, wàá ṣe bẹ́ẹ̀ kó ṣe travel. Mi jọrú èèyàn bẹ́ẹ̀ ni. I am too real and confined for more than that. Ẹ bá ń tarọ yín, mo wá rí i pé life tó ń live, social media ọ̀tọ̀, reality ọ̀tọ̀, kò bẹ́ mi lára mu. Èmi ò mọ bó ṣe ń gbé ṣòkòtò sí di Deeper Life mo lọ dàgbà, mi ò mọ̀ ṣe. Tọ́ba wa ń sọ pé wọ́n ń ṣe nǹkan nínú industry, pé wọ́n ń ṣe nǹkan tó máa jẹ́ kí number one, kí iṣẹ́ máa lọ dáadáa, kí relationship, pé eléyìí ní crisis, àbí eléyìí need help, àbí eléyìí ṣe party, àbí eléyìí ṣe nǹkan, èyí tó bá máa ní record tó bá máa jù mí lọ tó dúró tí wọn ò lè tó mẹ́rin. Bá dẹ̀ ṣe máa jọ rọ́ọ̀fù ẹ̀ títí lélẹ̀. A ṣe máa rọ́ọ̀fù ẹ̀ títí. Tọ́mọ bá ti kọjá lúlù fáwọn òbí ẹ̀, ó ti dàwọ̀ mọ́jú o. Ẹ gbàgbé gbogbo òyìnbó, èmi ò ní bá gbàlagbà. Àwọn ó láwọn tó yẹ kí mo ti fún wọn lóhùn, mi ní fún yín lóhùn, mi ní parọ́ fún yín o. Èmi ò ní fún wọn lóhùn níta, mo ti fún wọn lóhùn lórí fóònù. Gbogbo ẹ má tí bá ti èmi padà bọ̀ Nàìjíríà lẹ́sẹ̀kẹsẹ̀. I'm going back. Tí bá padà quarantine tí mo ṣeré díẹ̀, torí máa mi ò lè waste owó mi, máa gbádùn ara mi. Gbogbo dẹmọ tí wọ́n fẹ́ ṣe gbé pàdé mi, kájọ fi hàn ara wò. Association tó wà ní Yorùbá movie industry almost be mẹ́rin ni. Èyí tó bá wù mí mo lè bá ṣe. Ẹ má yẹ kí ọmọ àlọ́ máa òmú lóòmù fún yín. Àwa làwọn ẹ̀yin kọ́ ni ẹ ṣe regulator Yorùbá movie industry. If we are going to come together, any association tó bá fẹ́ belong to must be the association that will protect the interest of members. Kò ń ṣe association tó yẹ pé tọmọ kan bá ti ní problem báyìí, ẹ tí rí ìdí ẹ ti deny, ẹ ti bọ́ síta deny. You are subjecting yourself to social media pressure. I can never be that. I can't be that kind of association. I want to be in an association that tó máa ma ṣiṣẹ́ bí embassy, that if any of the citizens has got problem, they will first cater, give you, let you have support. That doesn't mean they are supporting what you are accused for, but they will be there to guide you. Tó bá kú, ọkàn á balẹ̀ pé tó bá kú, o fẹ́ rẹ́yìn tẹ̀ ṣe. If there is no proper welfare, kò sí nǹkan tó ń jẹ́ gbogbo àwọn association tá à ń ṣe, because gbogbo association why they are voluntary organizations. We are not an official gazette of the Federal Republic of Nigeria. Kò sófin tó sọ pé tó o bá ti ṣe TAMPAN, àbí tó o ṣe ANTP, àbí tó o ṣe o ò lè ṣe movie, o ò lè act. Tí n bá dé Nàìjíríà lẹ́nìí lẹ́nìí, màá kọ script, ẹ rí, ẹ lọ kọ́lẹ̀. Or tí n bá dé lẹ́nìí ìjọ́ kejì, I will shoot movie, I will start movie. You don't need to tell me. Èmi fúnra mi, mo ti lórúkọ ọba tèmi. So when they are trying to do it, bọ́n ṣe pọ̀, ẹ fẹ́ gbọ́, ẹ lọ bèrè ayé lọ́wọ́ Joseph. Gbogbo ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ délẹ̀ lọ kẹ́yìn sí bọ̀, wọn ọmọ pọ́lọ́ làwọn kẹ́yìn sí. It was just left for Joseph to say, "Okay, ṣé ń jẹ́ kí ìyá ẹ jẹun?" Àwọn nǹkan tó yẹ kó wá sí ìmúṣẹ ní Israel, ó padà lọ sí Egypt, ó lọ múṣẹ ńbẹ̀. You can imagine them. Look at the kind of letter tó ń kọ.
Anyway, mi ò fẹ́, mi ò sọ̀kan tí máa ṣe mọ́. I don pass that level. I don pass that level. Gbogbo àwọn ọmọ tó jẹ́ pé wọ́n dé nígbà tó fẹ́ báyọ̀ act gan àti fọwọ́kànyàn lójú, ó ní wọ́n wá sọ̀rọ̀ àwọn di bàbàrà. The fact is, eré tí everybody ń sá ni eré nọ́mbà lórí social media, so that wọ́n lè sọ pé mi ni wọ́n like jù. Ẹ jẹ́ bọ́ sí gbòòrò. Go offline. Stop deceiving yourself with social media. You will know that ẹlòmíì gan, you stand for nothing. You must be popular. Nobody, what are you famous for? Nothing. Ó láwọn kan tó yẹ pé mi ì ní bá wọn dárúkọ, mi tiẹ̀ ní dárúkọ wọn, wọn bá bu kọ́ púpọ̀, mi ì gbọ́dọ̀ dárúkọ wọn torí they amount, I can't, they are not in my purview. Tó bá tiẹ̀ ń sọ gbòòyàn, tó bá jẹ́ pé Nigerian police system ó ń work well ni, people like Femi Branch should, ó yẹ kó ṣe máa kúrò prison báyìí ni. A woman beater in the industry. Ẹ jẹ́ kó lọ pa àwọn ìyá wọn jáde. I can categorically tell you, ó lu jìbìtì ńjọ́ kan, àwọn kan fẹ́ mu ní SP Hotel láwọn tó lu jìbìtì industry. Èmi ló pè tí mo wá bẹ́ẹ̀, tí mo wá pacify àwọn people yẹn. Èmi tí mo link ẹ̀ mọ́ MC Olúọmọ ńjọ́ náà rè tó fi rí owó gbèsè san. Àlejò wá mi wá sílé Àrẹ̀mú, kí n tó ṣẹ́jú pé wọ́n ti tì wọnú kínní. That kind of a person now come out and talk. Kò ń ṣe, mi ò ń sọ̀rọ̀ máa bá rú àwọn yẹn sọ̀rọ̀ lórí fóònù, ò ń sọ̀rọ̀ máa ṣe social, kí wọ́n lè máa ní à ṣe banter. If somebody could be that old, nígbà tí gbogbo awọ ara wọn ló ti fi ṣògùn tán, oògùn òkìkí òkìkí tí wàá wọlé ẹ̀mí lọ́fẹ̀ẹ́ máa lò. You're not coming to talk about me. Ayọ̀ mo ti ń rìn, mi rò bí mo rí mọ́tò ń di wọn rí. But I'm still coming for that one. That one will be later. Lẹ́yìn pé kọ́ kóra wọn jọ pọ̀. Wọ́n tiẹ̀ ti rán lọ ẹ̀wọ̀n rí àbí? Mo mọ̀ kọ́lọ́pàá ti mú lóríṣiríṣi oríṣiríṣi sórí ló wà. Kò jọ wípà tó fòrò léèyàn kúrò ní Yorùbá movie industry ni. Gbèsè gbèsè jẹ́lé lówó jẹ́ tòun lówó. That kind of a person, you don't have the moral status to talk about me. Ó jìnnà, ó jìnnà síra wọn gan. You stand for nothing. You don't mean anything. I mean both to say it. Kò ń ṣe irú Fẹ́mi Branch yẹn. I can't place him anywhere. Mi ìmọ̀gbà tó lò ó, kò sígbà kankan. Mi ò mọ̀ ká ẹ máa sọ pé èèyàn àgbàyà. I just got the definition of that. But ọ̀rọ̀ orúwọ yẹn na for another day. So tabarẹ́ni tí tó ń bẹ́, ẹ sọ fún wọn kó farabalẹ̀ o, time ṣì ń bọ̀. How can, tó bá ṣe pé industry gan tí ò dúró, how can you be a known predator on women, domestic violence, dirty? Oh my God, I don't even know. He's not talking about what ó lé mi àtẹ̀yàn kan ò tó ra wọn. Does he even know what I do? Does he even know how I make my money? I have school. I have a school, film school. I do MC. I act movies. I produce. I direct. It's so pathetic. It's so pathetic. Àwọn tó bá ti rí àwọn designer bíi méjì dámọ̀ yẹn tó máa ń tanra wọn kiri yẹn. Gbogbo àwọn tó bú mi, ẹ ṣàjẹ́ mọ gbogbo wọn. Èèyàn kan tí mo mọ̀ pé mo máa spare tá ti sọ̀rọ̀ tó dẹ̀ lọ yọ picture mi kúrò, mi tí ẹ sọ pé kó lọ yọ, was is Tonto Dikeh. What I have been doing all my life is caring for my colleagues, standing for them. I could remember vividly one time like that. We were in London in two, I can't remember the year, 2000 and 11 àbí 12. Halima Abubakar and Susan Peters. I think Susan Peters was she felt ill that day. Níta òtútù dẹ̀ mú. I put my jacket, mo wá gbé fún kó wọ̀. And at the end of the day, somebody else said, "Ah, I'm a girl, these ladies, they are not worthwhile." I said maybe they don't even know you. I said they might not know me, but I know her. And I don't even need to know her. I know she's an actress and she's not feeling well. So, tó tútù bá mímí ó pè mí. I gave her my jacket and she covered herself. I could remember it was Susan Peters that was falling, that felt ill that day in London Afro Hollywood Awards. So if I can do that for those that actually I don't know whether they know me, how much more those that I know? Wọ́n ní nínú lówó náà ní káwájà. Ah. I don't like talking about violence on social media because I am supposed to be an ambassador of peace. Àmọ́, like I always say, tomorrow is pregnant. Tí ògiri bá ti ya, oríṣiríṣi ló máa ń ya wọlé. Oríṣiríṣi. Àwọn iná láwọn ní talent àbí wọ́n act terrible. Anyway, gbogbo ẹ̀ ti ń jọra wọn pọ̀. Ibi tá a bá délé ní àti hùn àti hẹn àti controversy o àti controversy. Bó jẹ́ ń rò sínú pé bàbá yín ti lọ, bóyá ẹ̀dẹ̀ ń rò bóyá mo lọ wé ọṣẹ ni tó ń pariwo mi. Ẹ̀yin náà ẹ lọ wé ọṣẹ tí yín. Ẹlòmíì ti wé ọṣẹ, gbogbo ojú ti fẹ́ bó. Wọn ò dárúkọ ẹ̀, wọn ò pariwo ẹ̀. So ẹ̀yin tèmi, for those of you that have seen the movie, you now understand clearly that kò sí yàtọ̀ nú àwọn míì tájọ́ ń ṣe fíìmù pẹ̀lú àwọn fans míì tí wọn kì í gbọ́ nǹkan, tí wọn kì í balance story before they rush to judgment, because they are also human. And that is why I have to take the banters, do all I can to still make my point clear. Oye yín? Fame might go to wrong set of people. When you are famous, you need to educate yourself that you will be able to speak, and then whatever you're going to be attributed to you, even if people mistake or misunderstood you, you have a moral. I don't know how to òyìnbó yẹn sá lọ lójijì. The moral stature to be able to, or the mental strength to be able to reorganize and reposition people. Do you understand? So ẹ wá rí i pé gbogbo ọ̀rọ̀ tó sọ pẹ̀lú scene kan tí wọ́n lọ mú jáde to actually want to judge, they make you to judge from a scene. Then you now realize the fact that when I was talking against this man, and when it is not true, will it not be counted for me in another way? Am I just and right? Have I balanced the story? Irú èmi ń sìn, àwọn bá gbé nǹkan sórí kinní kan tí máa rò báyìí. I am so careful enough that before I rush to judgment, I must have played the role for both. I don't let emotions get me so carried away. Torí pé mo fẹ́ sùn kí n họrun. Mo fẹ́ sùn kí oorun mi kó ní àlàáfíà. I don't want to be acting like I am the most perfect online when I have my own misdemeanor in kọ̀rọ̀. There is no perfect human being. And again, there is no perfect movie. So when you look at these people, social media will tell you, tí n bá ṣe kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. I get what I'm saying? So, like I always say, I don't want to talk about èyí tó kó gẹ̀rù tó lóhùn nínú pé ẹ̀ fẹ́ bóun. I don't want to talk about fighting on social media. I don't do that. I'm not supposed to talking about kàmá máa set date. Wọ́n ní òjò tó rọ̀ òun ló dẹ lépọ̀ mọ́ adìyẹ. Things deceive a lot of people. Social media is for if you just have that kind of body, they'll go for you. But I know that offline, mi ò mo ṣe rí ilé ayé mi pé mo rò pé mo wá ń kọ story. I have nothing on him. I can't make okay, my brother, I will cast you tomorrow. Mi ìrórí. Mi ìrórí.
So I love to, the point is, mi ò fẹ́ mix ẹ̀ pọ̀. I want to do each show for each person. So a lè dùn. Tí bá mix ẹ̀ pọ̀, yóò máa ti lọ le jù. Each person ni gbogbo yẹn wọn sí bẹ́ẹ̀ rárá. I cannot ọwọ́ nu. So guys, are you okay? High five. Yeah, say hello. Say hello to my fans. Come. What have you come? Yeah, say hello.
Hello.
Good, good. Good, good. That's good. Okay, go and play. You're not wearing something. You gotta wear your shoe, man. Don't do that. Go and wear your shoe.
Ayo.
Good. Now you come later. I want to do some exercise. You come and film me, okay?
Yeah.
Good. So, gbogbo àwọn tẹ̀rí tó ń bẹ́ jáde yẹn, wọ́n rò pé opportunity rèé. Ẹ kà sáré fún Yọ̀mí jẹ. But trust me, gbogbo yẹn ò sí mbẹ̀ rárá. I can even tell you categorically that Iyabo is better than majority of all these people sef. Ó lè wá ti jẹ́ pé she's been an enemy for a long time. Tọ́lọ̀ wá bá mi tì í jáde. But one on one, ó better ju gbogbo àwọn yẹn hàn síbẹ̀. Àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá pa Instagram lénìí, nobody will ask of them. No talent, no acting skill, wọn ò sí nǹkan kan bẹ́ẹ̀, wọn ò mọ story kọ, wọn ò lè screenplay, acting gan tí ó bá ṣe pé wọ́n ń gbé weight ni, kò sẹ́ni tó fẹ́ rí wọn. I can always carry weight for 6 months, gbẹgbẹgbẹ kí gbogbo ẹ yọ. Ṣùgbọ́n mo ń train, mo wà ń bẹ̀ gidi. Àfi téèyàn bá yìnbọn fún mi, tó yìnbọn fún mi, bóyá close range àbí kó yìnbọn fún mi, mo lè jábọ́. Mi ì fẹ́ mọ onítàn ṣe gúdù lẹ́sẹ̀ tó kí n tó ṣubú, tó bá yẹ pé one on one, nǹkan kan máa ba òun náà ká bọ̀sibọ́sí, ó tiẹ̀ lójú àwọn yẹn kẹ̀. Àfi tó bá pé bí mẹ́ta mẹ́rin o, wọ́n sáré ká mi mọ́ kinní kan o. But one on one, ọmọ gbóbìdẹ̀ lèmi. Tẹ́mi ẹ̀ bá gbé, àfi ìpàdé sí báyìí, àní kó wá pàdé wa ń bẹ̀, kó pàgbó fún wa. But I'm not supposed to be talking about fighting. Kọ́má ní ambassador of Jurujara, ó tún sọ̀rọ̀ léwọ́. Ọmọ Ṣómólú lèmi, Ṣómólú lọ bí mi sí, mo dàgbà sí, igbó bí mo lọ. So mo mọ àwọn tó wà ń bẹ̀, mo mọ àwọn tẹ́mi wọ́n gbé, mo mọ àwọn tó máa jánu. Ó yẹ yín, igbó bí wọn ò ń sọ̀rọ̀ jù kọ́ tẹ́ wa ni. So ẹ̀yin tèmi.
I got my shoe.
Yeah, put it on, put it on. Because I don't want to hurt your leg, okay? So guys, if you have seen Oko Iyabo, you now understand me very well. And those, just ignore those that are jumping, that are trying to judge me before they see the movie. That is who they are. That is how they are raising their children.
I wear my shoes.
Good. That is how they are raising their children. That is how they are being trained. So they are just, they think they have numerical advantage. Or tó bá gbọ́ pé eléyìí sọ̀rọ̀ yẹn kan, ó ti lọ nìyẹn. Ẹlòmíràn mọ̀ pé nǹkan tó ń ṣe yẹn lásán ó ti reduce ara òun. Òun ti reduce ara ẹ̀, kò mọ̀. Tó bá padà, gbogbo wọn yẹn tó bá padà lọ kọ̀rọ̀, tó bá wo fíìmù yẹn, they will look at themselves and say, "Why did I even put my mouth? I should know better from a scene and I'm judging a guy, a colleague." Mo dẹ̀ bọ́ sí page mi. Do you think I can do that for any of these guys? Kò lè ṣẹlẹ̀ láyé láyé tí bí làwọn fi fún. I will never. Mi ìfẹ́ mọ̀ nǹkan tó fẹ́ sọ pa wọn. Màá wá ní page mi ló kàn. Mo fẹ́ attack irú wọn yẹn. I can never. I will never stoop that low in my life. Wọ́n wá ń sọ̀rọ̀, on go through nǹkan àbó ṣe nǹkan kan àbó wọ́n accused of anything. I will not want to retaliate. Maybe ìgbà tó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wèrè tó ṣe é sì làwọn bẹ̀rẹ̀ sí ń kó bóra wa o. But I will never stoop that low. Wọ́n wá lọ ń bú Mercy, wọ́n ń bú Níná Lówó, àbọ̀ wọ́n castigate Fẹ́mi Branch, àbọ̀ wọ́n castigate Fẹ́mi. Màá wá ní page mi ló kù tí màá fi sọ fún wọn mind tèmi. I will never do it in my life. They can go low, I remain high. Ó jìnnà sí ó aláìtàláì, mo fi kà á bàbúrà. Even tẹ̀lé ẹ ti rí yàtọ̀ ní gbogbo nǹkan, ẹ lọ wo story ìdájọ́ nǹkan, ó jìnnà. I can never, I will never, I will never stoop that low. I Can never, it will never happen. Kò ń ṣe tí a máa fi kúrò lórí ẹ̀ pé wọ́n wá ń ṣe, Ọlọ́run ò ní jẹ́. They will be critical of me. I will never be critical of them in my life. They will be when they want to do their, ẹ rí i pé ìgbà tí ìyẹn tó ṣe bálabàla, tó pariwo, tó ṣe gbọ́ ẹ̀, mo yá, mo tún sọ pé èèyàn tó dáa ni, èèyàn tó dáa ni ẹ náà mo sì ń sọ. Ńgbà tó wá rí ọrí ọkọ̀ Ìyábọ̀ fẹ́ kú, wọ́n wá rí ọrí teaser, èmi fi yẹn attract yàn kọ́ lọ́wọ́ fíìmù, kọ́ kẹ́kọ̀ọ́ gidi, kò ń ṣe lọ́dọ̀ ìtọ̀rọ̀ ti ẹ̀yẹ. It is what you have exhibited táyé ti rí òun náà lárí create sínú fíìmù. So it's not that I am adding anything, but the most important thing is tí n bá máa gbé ẹ̀rìn, tí n bá fẹ́ fi ẹ́ kọ́ body, máa fi ẹ́ kọ́ body with class, because class is always permanent. Gbogbo yẹn làwọn rí àwọn dọ̀bọ̀dì ẹ̀sà tálájọ́ ń ṣe fíìmù nígbà tí wọ́n pé èèyàn mélòó ló like àwọn fúnra wọn gan, if not because to exploit them. Wọ́n wá rí wọn mo ṣé gbà tí mo fi kọ́ ìsìn yìí, tó bá dọ̀la tí gbogbo ẹ̀ bá settle, tó bá ní pé ó yá Oyọ̀mí tún ṣe nǹkan kan, tí má kọ post mi jẹ́jẹ́, tí mo kọ̀ kọ̀ọ̀kan mi jẹ́jẹ́ pé ẹ márùn-ún kọ́ líìgì yín pa, ẹ farabalẹ̀ o, ẹ jọ ṣé wọ́n bí yàrá ìyá Ìyábọ̀ jà kó sọ pé òun tún fẹ́ sáré kọ́, òun fẹ́ sáré jíṣe fídíò fún mi láàárọ̀ kùtùkùtù, kó a máa compare note, ṣó lè dánwò mọ́? Ó ti rí pé bá wo obìnrin whisky ọba wèrè torí láàrin mi àti ó dà, mo tún wá ń fi ẹ ti wá jẹ́ kí inú bí mi. Lẹ́yìn ọkọ Ìyábọ̀, bàbá Ìyábọ̀ ni mo fẹ́ ṣe next. Tí mi ò bá ṣe, ẹ bá wo fíìmù mi mọ́. Lẹ́yìn eléyìí tó bá ti jáde, ọkọ Ìyábọ̀ máa jáde sórí, á jáde sórí DVD, ó máa jáde ọ̀la, ó máa jáde gbogbo ẹ̀. Lẹ́yìn yẹn, the next film I am shooting tí bá ṣe dé Nàìjíríà, bàbá Ìyábọ̀ ni. Bàbá, ẹ lọ retí, the next movie after this one is Bàbá Ìyábọ̀.
Because they had the bed.
So the kókó of the matter is this. I am a Joseph. Ẹ gbà fún mi. Ẹ mọ̀ pé bọ́n ṣe bínú Joseph títí lélẹ̀. Wọ́n dẹ̀ ní bí Joseph ṣe ń ṣe. Wọ́n dẹ̀ attribute ẹ̀ pé ìgbéraga ni when Joseph was not actually proud. They used that to wọ́n dẹ̀ jẹ́ kí Israel jẹ ìyà fún odindi 7 years because they want to show envy. Everything I have done, I have done movies that will promote the industry. I have do all I can. Lẹ́yìn any artist mi tó ní màá tún jà, màá ṣe gbogbo ẹ̀. Wọ́n máa pè pé clout chasing. Must I? How can you be humane? Humanity. How can you think humanity is clout chasing? Forget about whether Baba Ijesha is right or wrong, is guilty or not guilty. Ojú tọ̀rẹ́ mi, ojú ò tiẹ̀. Bàbá ìyálà yẹ ò lójú tì ní. There is no gainsaying when you jump when police have not even concluded investigation. Ó wá sáré fẹ́ ṣòpé ẹ̀yìn wà mọ́ra. Ẹni tó bẹ́ẹ̀ta sọ̀rọ̀ ń sìn náà la gbọ́ pé òun dún ọkọ ọlọ́kọ, tó ń gbé ọkọ ọlọ́kọ ṣépè lórí fóònù. And the same Femi was coming out to talk pé ẹ ó jìnnà síra wọn. Ṣé nǹkan tó fi jù mí lọ náà nìyẹn? Ó ń bá ọkọ ọlọ́kọ sùn, ó ń gbowó, ó fi ra góòlù ló fi ju èmi lọ. Bóyá bí ìyàwó tiẹ̀ náà ṣe ń bọ́ ọkọ ọlọ́kọ sùn nìyẹn ló ṣe rò pé bẹ́ẹ̀ ló ṣe ju èmi lọ. How can you attribute that pé yẹn fi ju èmi lọ? Do you know how I work hard? I personally, pẹ̀lú àwọn supporter fans mi ni mo mú owó mi, millions of naira, mo fi ṣe human rights summit. Ẹ ní dánrọ́ ẹ̀ wò ibi tá a bá ti ní gbowó wọlé, tẹ́ ẹ̀ ní gba kẹ́ máa gbé kẹ́ sẹ́ndì àwa kì í yín o, ẹ lọ kí wọ́n bì, a fẹ́ ṣe human rights summit, ẹ donate. I did everything on my own. Mi gbowó lọ́wọ́ any politician, mi gbowó lọ́wọ́ any embassy. I did it on my own. Owó tí mo lè fi ra bá bá close to jeep 6-7 million naira. Mo ní no, I just wanna go on. Irú Fẹ́mi yẹn wá ń lanu sọ̀rọ̀ nítorí gbogbo nǹkan ìlara competition ni. I am not in competition with anybody. If you look at me, I am created differently. I have got blanket personality. Kò síbi tẹ́ yí mi sí tí mi ní survive o. Kẹ́ yí mi kúrò níbí sí, kẹ́ yí mi lọ Sambisa Forest. Bàbá tún ṣe kí ni mo tún máa gbádùn lọ. Kẹ́ yí mi báyìí sí pùrùrù. Kẹ́ ló di Egypt. Mo di ìran Fáráò nìyẹn. Tó kùn púpọ̀ ò dẹ̀ lè gbé mi lọ. So gbogbo ẹ̀, they now look at it and everything. Irú yẹn wá ń bọ̀ta sọ̀rọ̀. Ẹ kàn rí pé ó ṣe clips. Ìyábọ̀, what would you like to be in future? Ó ní iṣẹ́ aṣẹ́wó, and you actually felt okay. Even anyway, Gbogbo ẹ̀yin tẹ́ ti wo fíìmù Owó Orí Ẹlẹ́wọ̀n and then that you have seen Ọkọ Ìyábọ̀, you now know better. Don't hesitate, go and see this movie. If you want to know about human rights also, there is a movie that I shot last year tó jáde, that is Onikede. Just Google it on social media, on YouTube. You can also see how I've been investing my intellect, my screenplay on human rights. And of course, I just have to say it once again. In that movie, Ọkọ Ìyábọ̀, there is no contempt of the court. I did not touch. The movie has been shot before Baba Ijesha was even arraigned in the first court. Ká má ti sọ ẹlẹ́ẹ̀kejì. So the order kò tiẹ̀ applies to me and nothing absolutely. Your identity is only complete when it includes your surname, your last name. So when anybody come and tutor you on social media that by mentioning one single name means you are referring to somebody and that person can go to court, that person is only being arrogant with ignorance. Ẹlòmíì máa ń sọ̀rọ̀ pẹ̀lú àtẹlẹ́ orí báyìí ló fi ń sọ̀rọ̀. Don't listen to them. They don't know more than just ẹnu tap. Ẹnu wọn máa ń ṣí báyìí tap ni. That is why you realize that some people from experience, they don't speak, and some people from experience, they speak. Ẹ máa Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ kẹ́ lè máa mọ̀ yàtọ̀ nu gbogbo wa. Ọlọ́run ò jẹ́ kẹ́ káwọn míì rí mi láti ọjọ́ yìí. Ìsìn ilẹ̀ṣẹ̀ mọ̀ pé, ah, this guy is this. Nǹkan tó lọ́n fẹ́ jẹ́ kẹ́ rí pẹ̀lú gbogbo struggle ìlélẹ̀. Ẹ rí i pé bàbá yín ti double sí. It's not by social media number o. Torí lẹ́yìn tí gbégbé bá rí gbégbé, ibi tẹ́mi bá ti sọ̀rọ̀, gbogbo àwọn yẹn máa ní ẹ ṣì ní sùúrù náà. Ẹ jẹ́ kí Yọ̀mí sọ̀rọ̀, wọ́n yẹn tambolo ní. Ẹ kàn ń fi kíní búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ni. Pákéjì ni wèrè. Pákéjì náà ilé fẹ́ dájú gbogbo ayé. You want everybody to love you. Tẹ bá dẹ̀ kú tán, mo fi kàábà búra. Ẹ lọ́wọ́, with due respect to àwọn tá a ti sin. Kò sí fáànù tó padà lọ́bẹ̀ láti jẹ ọjọ́ yìí, because you must live your life to a point that people will see your tomb and they want to stay there and pray. I have been to Fela's tomb before. Gbogbo àwọn tó ń jáde sọ̀rọ̀ yìí, lẹ́yìn tó bá ti sáwọn bá ti lọ, wọ́n wà láyé gan-an, wọ́n máa àárín mọ́ lọ́mọ máa sọ fún wọn. I am living my life in such a way that even if they see my tomb, somebody will look at my history. I will story about come me. They don't need my consent to write about me. Write anything you want to write about me. If you write the truth, good. If you want to write, write about me, because my life is I'm an open book. Tó bá ṣiṣẹ́ ibi ló máa ní kọ́kọ́ má kọ̀kọ́ pa ẹ́. You can never gag. The first right that any filmmaker has got is that freedom of expression. It is your artistic opinion, and anything you put in a movie can never be used as evidence in any court because it's already doctored. It's a script. So, and it's so unfortunate that they educate so many youths with that backward reasoning. Ẹlòmíì kan sáré ń gbó kí ló kọ sí nǹkan comment section ibẹ̀ ni mo ti fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, then you jump on it. You are a colossal loss. Ẹlòmíì á read the law, anti law ló máa sọ̀rọ̀ bí ẹni tó read anti law. There is something called self-education. Build on yourself. Raise your child to always balance their story before they rush to judgment. And don't promote nonsense on social media. Don't do it. It's not going to help us. It's not going to. This battery is getting down. Come on and lose the live broadcasting. Bye bye. I love you all.